Ta-da! Hi guys, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. Welcome once again to my channel. If you are new, please kindly click on that subscribe button and don't forget to on your notification sign so you can get notified whenever I post a new video. Then you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Welcome once again, guys. Welcome to another episode of SMC with Arewa. Guys, I hope you all are fine. We have a lot to discuss today. And before we go on, I want to say thank you to every one of you, my fans, my commentators, my likers, my subscribers. Honestly, I'm grateful and I am super, super indebted to every single one of you. Continue liking, continue subscribing, continue commenting, continue doing everything. I really appreciate every single one of you guys. Thank you very, very, very much. And please let my advert play on, please, to keep me in business. Thank you guys. So let's move on. First off, the other day I said, where are all these Nigerian pastors with private jets? They are all supposed to be in China now, helping with the coronavirus. Well, hallelujah, a pastor has actually volunteered to take up the talent, to take up the charge. Just listen to this pastor.
Coronavirus. I am going to China
He's going to China.
Give me children there, give me children there.
Okay, now.
Where there's a prophet, people will not die.
Where there is a prophet, people will not die.
There's a prophet, people will not die. I cannot be a prophet. I am in this world and China is dying.
He said he cannot be a prophet and be in this world and coronavirus we have mind to be killing Chinese when prophet of God is on earth. Kò jọ, ó ní kò sí nǹkan tó ń jọ. So he has volunteered to go to China, to battle with coronavirus, to fight kung fu with coronavirus. Is the name of the pastor is Prophet David King Leo Elijah. Orúkọ pásítọ̀ yẹn nìyẹn. Ẹ ṣáà ṣe hallelujah. Ó ní òun fẹ́ lọ bá yín ja ogun ní China pẹ̀lú coronavirus. Ọlọ́run á kó yín yọ o. When he's coming back, I'm just sending a message to federal government. Ẹ jọ̀ọ́, bó bá ti ń land, tó bá ti ní òun darí bọ̀, ẹ bá wa quarantine ẹ̀ mọ́ airport yẹn. Ẹ má jẹ́ ó gbé coronavirus wọ Nàìjíríà o. Nigeria that is very, very tight, especially Lagos. Where do you want to see three meter from each other? Everywhere is congested in Nigeria. Lagos, number one, that is congested. Please, you, if he's coming back from his adventure to fight kung fu with coronavirus in China, let them just kukuma quarantine him from the airport. They should not allow him again to Nigeria. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nù. Let's move on, guys. Our daddy Adeboye, the Daddy G.O. Adeboye said something about tithe, quote unquote. You are cheating God if you are not paying your full tithe. Now, let me break it down, to a lay term that many of you will understand, because not a lot of you actually can process the sarcasm he wrote with that. Let me break it down in ká jẹ́ ká sọ bó ṣe máa yéra wa. Let's say, for instance, the tithe that you're supposed to pay is 10,000 naira. Normally tithe is 10% of your income. So let's say 10,000 naira is the amount you're supposed to pay for tithe. Probably, maybe you have jobs and all that, maybe family, or you use money to do something or whatever. But let's say you now pay 3,000 before 4,000. You know that that means you are not paying the full amount of money you are supposed to pay God for tithes. He now said you are cheating God if you are not paying the full amount, and that it will not be recorded. That is to say, God will not collect it. It will not, God, like he's saying that that 3,000 or 4,000 naira that you pay is just going to use it to do soenu. That is, Adeboye with soenu, because it's not the full money. It's only when you pay full money that he will now take Record that tick, Mr. Lagbaja, Mr. Lagbaja has paid tithe complete to this. He will not submit the certificate, I mean, the list. He will not submit it to God for God to do what? To sign it so that he can pay the check into God's account. That is what he meant by that. I hope I have tried in explaining it so that you guys will understand better. Please, nobody should attack me for this one because may I have explained it in a way that every single one of us will understand. Now, if you now decided to go ahead to give him your money to sọ ẹnu, kò kàn mí o. Daddy G.O., collect, keep on collecting the money and be sọ ẹnu. In fact, please continue, continue, carry on, carry on, because tẹ́ ẹ bá ti ní wípé ẹ̀ ní gbọ́, àwọn náà tó fẹ́ gbà wọ́n ò ní gbà á. Since you people refuse to liberate yourself, the people collecting it, they will not ever reject it. They will keep on collecting it. He is going to use all the money to sọ ẹnu. He will what? He will sọ ẹnu. Look at what he's doing. Do you know how many people is actually dragging Redeem, dragging Daddy G.O. for land issue, for property issue? Somebody that is preaching against vanity. Nǹkan tẹ́mi kọ́ máa sọ lórí ìyẹn nìkẹ́ má tún ní Arẹwà dé. Let's move on, guys. There is a video, a rather disturbing and really got me pissed. The video, there is a woman, doing, sorry, whenever I say tusi tusi, I meant doing that thing that you understand now. That thing, I don't want to say, I don't want to use the names because I don't want my page to be flagged. So whenever I say tusi tusi, you guys will understand I'm trying to say that thing. So there is a certain woman that is doing tusi tusi, and her child, her baby is there looking at her crying profusely. Let me play it for you. She's even giving ringtone into it.
Doing doesn't care if the child is crying.
Did you hear the sound of the woman? Ringtone don't give me over ringtone to bad ni. A ringtone, eh? In fact, a ringtone, if you are playing it in Ikeja under bridge, you will hear in Sango Ota. Very bad ringtone, very loud one after that. You can hear? A child is there crying, oh. A child is there crying. I'm sure you can hear the baby's cry. A child is looking at her doing tusi tusi. Now, what really pissed me off in that video is the boy, I mean, let me say man, the man that is doing the tusi with the woman. I am very sure that that man is not the father of that baby that is crying, because he cannot be the father. If he is the father, I'm not sure a father will be. Your baby is crying, you are doing tusi tusi. Maybe you will excuse the mother to go and attend to the baby. So definitely that man that is doing the tusi with the woman is definitely not that baby's father. Now, you people will come tomorrow and start shouting, German, no, they collect my pikin, yo. German collect my 5 children. They did this, they did that. Ìṣẹ̀lẹ̀ òun ló gbé wa bọ́ta. Bad, our bad habits. You know, children don't actually mean anything to us, especially in Nigeria. Ẹ lè bí ọmọ, ẹ lè bí òkú gan mọ́ ara yín. Because of child benefit, you will give birth different, different father. You will not be hanging the children up the same way you do in Nigeria. You will not be hanging children up and down, up and down. You will be giving birth to children that you don't have time to take care of. You know that tusi tusi is your specialty. Why are you giving birth to a child you can't take care? What kind of a mother would you call yourself? Your child is looking at you. I'm sure that child will be thinking maybe someone wants to kill his mommy or her mommy. I don't know if it's a boy or girl. But that child was, I'm not sure. Do you even reason the psychological effect that you have on that child? Do you know that? The funniest thing to one in that video is that the door was opened. I'm sure the person that recorded that video will probably be the neighbor of that woman.
As an evidence that this woman is a very useless person. The door was opened. The person was doing the video. The baby was on another baby cot. Now, baby bed is close to the main bed. The baby was standing, was crying. And the woman continued the tusi tusi with the guy, with the man, I be the guy, whichever one it is. What kind of a mother is that? Tomorrow night, if such I mean, services, social services, they collect the baby from you, you will start shouting. You will not let people to rest on social media. Buhari, oh, where are you? Oh, German have collected my pikin. German say I should go away with my pikin. German say, kini kan, kini kan. Do you think German need your pikin to do anything? Do you even think that collecting your kids from them is actually enriching them or they are enjoying it? It's a responsibility, an added responsibility to them. An added ìnáwó ni ọmọ tó ń gbà lọ́wọ́ yín yẹn, ìnáwó náà ló tún kó mọ́, ló ń kó mọ́ àwọn Jámánì tó ń gbọmọ lọ́wọ́ yín. Ìnáwó, wọ́n máa náwó. Bọ́ nítorí òṣì tẹ́ ẹ̀ ń fojú àwọn ọmọ yìí máa rí, òun ló ṣe ń gba ọmọ lọ́wọ́ yín. Báwo ló ṣe máa pera ẹ̀ ní ìyá? Ọmọ ẹ̀ wà ń bẹ, ó ń wò ẹ́ lójúkorojú tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ọmọ yẹn ń ké, ó ò lè dìde kó gbé ọmọ ẹ, ó ti dùn mọ́ ẹ. Ọmọ ẹ ń wò ẹ́ báyìí, ó ń wò ẹ́ face to face, eyeball to eyeball. Ó dẹ̀ ń continue, ó dẹ̀ tún ṣe àwọn ringtone yẹn tó ní agbára, ó dẹ̀ ń ṣe ringtone tó lágbára, ó ò tilẹ̀kùn. Ọmọ ẹ wà ń bẹ̀, ó ń wò ẹ́, ó ń ké, tó ń datọ́ lẹ́nu, ìwọ continue nǹkan tó ń ṣe lọ, ó tún gbé ringtone wọlé sí. Irú ìyá wo la fẹ́ pè wọ́ báyìí? Tó bá tiẹ̀ gbé ọmọ yẹn tọ́jú sí ẹ lọ́wọ́ pé bóyá ọmọ yẹn, bóyá o adopt ẹ̀ ní, àbí ọmọ níbu ẹ̀ kan ní, àbọ̀mọ ẹ̀gbọ́n ẹ̀ kàn ní kó bóun gbé dání, kóun sáré jáde, kóun sáré dé. Kò yẹ kó lè bẹ́ẹ̀ lára ẹ̀. Ẹ máa máa bímọ káàkiri. Gbogbo òṣì tẹ́ ẹ̀ ń ṣe Nàìjíríà, ẹ tún gbé débẹ̀ yẹn, ẹ wá máa bí ọmọ tó ò lè tọ́, ọmọ tó ò ráyè, ò ní time láti tọ́jú ọmọ, ò nídìí ọmọ. Wáyé tẹ́ ṣe máa máa bí ọmọ tẹ́ ẹ̀ nídìí? Tó bá tún bá yín gbà tọ́ nísìnyìí, ẹ tún máa pariwo pé wọ́n gbọmọ lọ́wọ́ yín. Ṣé gbogbo òṣì tẹ́ ẹ̀ ń fọmọ ṣe kiri náà kọ́ léléyìí ni? Ẹ ìwọ ọkùnrin náà tó ń ṣe, tó ń gàbálẹ̀ obìnrin tí ọmọ ẹ wà ń bẹ̀, tó ń wẹ̀, tó ń ké, àní bọ̀bọ̀ yẹn kò ṣẹ́ mọ́ kinní yẹn gan ni sẹ́ẹ̀. If you want the video, you can contact me o. But that guy, in fact, he added strength to it. He was just continue the tusi tusi, giving it to her back to back. Back to back ẹ̀nẹ́. Tẹ́ ẹ bá rí style tó ń ṣe, wọ́n, in fact, kò ń ṣe kékeré. Bọ̀bọ̀ yẹn dẹ̀ ń ṣe lọ bẹ́ẹ̀. Ọmọ yẹn ń ké. Ah! Èyí tí mo rí mo ní mú gbọ́ yín o, ẹ̀yin èèyàn mi o. Let's move on. For our episode of Feyi Kogbon today, please guys, help me listen attentively so you can get the story very well. Now, there is a couple. Màá sọ ní English náà, màá ti sọ ní Yorùbá náà. Jẹ́ n kọ́kọ́ sọ ti Yorùbá náà. Àwọn obìnrin àti ọkùnrin kan wà, ọkọ ìyàwó ni wọ́n, wọ́n ti fẹ́ra wọn. Wọ́n bí ọmọ kan fúnra wọn, obìnrin lọmọ náà, orúkọ ọmọ yẹn jẹ́, ká ní orúkọ ọmọ yẹn jẹ́ Ìbídùn. So ìgbà tó wá yá, ìyá Ìbídùn àti bàbá Ìbídùn wọ́n á fira wọn lẹ̀, wọ́n divorce ara wọn. So ìyá Ìbídùn ti lọ remarry again. Ọkọ tí ìyá Ìbídùn wá remarry yẹn, ọkọ yẹn náà ti bímọ kan rí náà tẹ́lẹ̀. Orúkọ ọmọ yẹn kaná, orúkọ ọmọ yẹn jẹ́ Gbénga. So ìyá Ìbídùn wá lọ, ó divorce bàbá Ìbídùn, ó wá lọ fẹ́ bàbá Gbénga. Ìyá Ìbídùn ti wá bí ọmọ méjì náà sí ọ̀dọ̀ bàbá Gbénga. Ṣé ẹ wá rí Ìbídùn yẹn? Ìyá Ìbídùn ìgbà tó kọ́kọ́, tóun àti bàbá Ìbídùn kọ́kọ́ fira wọn lẹ̀, ó gbé Ìbídùn. But later on níní ẹ mọ̀ ìjà ẹ mò ń pè owó food ọmọ àbí owó school kíníkan kíníkan, wípé bóyá kò kí ń tètè send owó, ẹ mọ̀, ẹ mọ̀ tá bá depart yín ò ní pé kẹ́ má tọ́jú ọmọ. So bóyá nítorí pé kò ń tètè send owó àbí kò ń kówó gidi àbí whatever, mi ò tiẹ̀ mọ̀, but ìyá Ìbídùn ṣáà bínú lọ já ọmọ yẹn padà fún bàbá Ìbídùn. Nígbà tí ìyá Ìbídùn kúrò ní ilé bàbá Ìbídùn, ó bínú lọ ju Ìbídùn kalẹ̀ fún bàbá ẹ̀. So bàbá Ìbídùn ṣáà ló tọ́ Ìbídùn dàgbà lọ́rọ̀ kan ká má fàágùn. So Ìbídùn mọ̀ ó ti dàgbà, ó ti lọ school. Láì mọ̀ wípé wọn ò gbé nínú the same city, kò ń ṣèlú kan náà ni gbogbo wọn ń gbé, àti ìyá Ìbídùn àti bàbá Gbénga àti ìyá Ìbídùn wọn ò gbé ìlú kan náà. So Ìbídùn ti lọ school, ká ní pé bóyá ó lọ school ní Kútọ́nù, Gbénga náà lọ school náà ní Kútọ́nù. Gbénga bá pe bàbá ẹ̀ ńjọ́ kan pé, "Daddy mi o, mo máa ti ṣẹ̀ṣẹ̀ fún ọmọ kan lóyún o, Bàbá bá ní òkè kò sí wàhálà pé kó tẹ̀ mọ́mọ náà wálé káwọn mọ̀, káwọn bá lè fọ̀rọ̀ wá lẹ́nu wò báwọn la ṣe máa lọ yọjú sí àwọn òbí ẹ̀. Gbénga bá ní òkè. Gbénga bá gbé Ìbídùn lẹ́yìn, ó bá ń bọ̀ nílé pé kóun wá fi Ìbídùn introduce sí bàbá ẹ̀. Ẹ note pé Ìbídùn àti Gbénga wọn ò mọ̀ wọ́ pé àwọn tiẹ̀ tán rárá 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 o. Títan tán tán náà kò ń ṣe wípé bóyá ìyá kan náà, bàbá kan náà ló bí wọn o, rárá o. Àwọn méjèèjì ó dàbí step brother and sister to each other because ìyá Ìbídùn fẹ́ bàbá Gbénga ni. So Gbénga is a step son to ìyá Ìbídùn. Ìbídùn is a step daughter to bàbá Gbénga. I'm sure you guys understand. So when Gbenga brought Ibidun home, "Ah, my daddy, oh, this is this, oh, this is that, oh." Ibi tí Gbénga àti bàbá ẹ̀ àti Ìbídùn tó ti ń kí ara wọn, ìyá Ìbídùn entered into the sitting room. Uh-uh. Saw Ibidun. "Ibidun, what are you doing here? How did you know this place?" Because Ibidun know quite all right that her mother has remarried, but she did not know where the mother is staying or the husband. The mother is, don't let me use a foul word, but ó yẹ kó yé yín bẹ́ẹ̀ yẹn. Irú àwọn foul words yẹn, Yorùbá ni màá ti gbé. Olórí burúkú obìnrin kan ni ìyá Ìbídùn yẹn jẹ́. So ìgbà tí, "Ah, Ìbídùn, kí ló wá ṣe mí? Báwo ló ṣe mọ bí?" Ló bá di wò mí ń wò ẹ́. Oyún dẹ̀kẹ̀rẹ̀ ó ti wọn àánú Ìbídùn. Ìyá Ìbídùn dẹ̀ ti bí ọmọ méjì kẹ̀dẹ̀kẹ̀rẹ̀ sí ọ̀dọ̀ bàbá Gbénga. Now, ẹ̀yin èèyàn mi, apart from that, this poster needs advice or opinion. I'm very sure this Fèyí Kogbon is something that we can learn from, especially the woman and the men. As this one is not just woman now. This one is both of us can really learn from it. Not that you just give advice or opinion. I need you guys to learn from it. Learn from it. Because oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀. Now, what would you advise Ibidun to do? Should Ibidun actually have the kid for Gbenga and get married to Gbenga? If you are Iya Ibidun, should Iya Ibidun allow Ibidun to marry a stepson? Should Baba Gbenga allow Gbenga to marry his own stepdaughter? Now, go back to Baba Ibidun. Would Baba Ibidun allow his only daughter, Ibidun, to marry the stepson of Mama Ibidun? Would you allow that? How do you think they should proceed with the matter? Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi comment sílẹ̀, ẹ dẹ̀ lè bá mi send sórí WhatsApp náà. Ẹ má bínú. This one will crack up each other's brain very well because it's a very trickish incident. Should Ibidun marry Gbenga like that, despite the fact that they are step sisters and step brothers? Tá bá ti wá ní ká mú ti ẹ̀sìn wọ̀ pé kò lè fẹ́ torí pé number one, ìyá Ìbídùn kọ́ ló tọ́ Gbénga dàgbà o. Ìyá Ìbídùn kọ́ ló tọ́ Gbénga dàgbà o. Ṣọ́rọ̀ mi yé yín bẹ́ẹ̀ yẹn? Ìyá Ìbídùn kọ́ ló tọ́ Gbénga dàgbà. Ọmọ ọkọ ẹ̀ ní, quite alright, but òun kọ́ ló tọ́ dàgbà. Bàbá Gbénga náà kọ́ ló dẹ̀ tọ́ Ìbídùn náà dàgbà. Technically, Ìbídùn àti Gbénga, wọn ò ń ṣe ọmọ bàbá kan náà, wọn ò ń ṣe ọmọ ìyá kan náà. Nǹkan tó kọ̀ so wọ́n pọ̀ ni pé ìyá Ìbídùn wá fẹ́ bàbá Gbénga. Ẹ jọ, ṣé ọmọ ó tún wá lè fẹ́ ọmọ ọmọ ní àmì? Like obìnrin ẹni mi, mo fẹ́ ọkọ ọmọ mi tí mo bí, ó tún fẹ́ fẹ́ ọmọ ọkọ mi. Ẹ jọ, ṣó ó níbi tó ti ń ṣerú ẹ̀ ni? Ẹ jọ, ẹ bá mi dá sí because ọ̀rọ̀ yẹn mo ti scatter scatter, mi ò kàn tí ẹ mọ bí mo ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ láti máa ro láti cancel ẹni yẹn. Ìbídùn is very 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 worked up. I spoke to her today, she was crying. In fact, mi ò kàn tẹ́ lè bá sọ̀rọ̀ dáadáa gan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí ọ̀rọ̀ yẹn, ẹ̀yin èèyàn mi. Mo kàn mo mọ̀ pé àwọn ọlọ́pọlọ wà ní àwọn fans mi. And then ẹ̀yin obìnrin, I want to give a very small advice. Develop your body. Develop the way you are developing your body, develop your brain, because tusi tusi is something that anybody can give. You ask yourself, what can I give apart from tusi tusi? Because tusi tusi, anybody can give it. 16 years old, 11 years old, 15 years old, even children can give. Ask yourself as a woman, what exactly can I give people apart from tusi tusi? Most women don't think. In fact, most people don't have subconscious.
Find out what you can give people apart from tusi tusi. As a woman, men are our ladder. They are just like our ladder that you climb to your destination. Now, some of you will climb with the ladder. Some of you will even allow the ladder to fall on your head. Why a smart woman will climb with the ladder to her destination. But you have to ask yourself, even before climbing, that what can I give people apart from tusi tusi? It is time for your self-awareness and self-consciousness. When you are able to ask yourself this question, you are going to overlook your physical being. You are going to overlook your physical appearances. You are going to drop your big ass, big bum, big tiwaju, big thing from it, or your fine face. You are going to ask, what exactly can I give apart from this tusi tusi? That is when you are going to understand, when you are able to find out that thing. That is when you reason like a woman. That is when the zeal in you will come to surface. You find out that thing. That thing is what will make you. That thing is what will put food on your table. Because if you just rely on that tusi tusi, they are just going to continue using you and dumping you. Tusi tusi is temporarily. Your appearance is your body, whatever your body attracts. Your body is just an attraction. Your brain is what we keep whatever your body attracts to you. You have to develop your brain as you are developing your body. Sometimes wàá máa wò pé, this lady, I'm finer than her. I have this, I have that, I'm curvy, I'm everything than this woman. Yes, men are dying on top of her. And you'll be wondering, I have everything now. This girl did not have anything. It is because she developed her brain. She developed her brain. That's the reason why they are dying on her. She developed her brain. She did not just stop with just her body alone. Your body, whatever your body gives you is temporarily. It cannot last. You need your brain to hold it down. Apart from your body, what else can you give? You need to ask yourself that question. You need to continue asking yourself till you get it. You continue asking yourself continually before you get it. Wàá béèrè ní ọwọ́ ara ẹ, kí ni mo lè fún àwọn èèyàn yàtọ̀ sí kíní tá à ń sọ yìí? Tusi tusi is commonly sold. It's very, very cheap. In fact, it is even sold for free in some places, gan sef. Very cheap, sold for free. Ah yes, tusi tusi 1 hour. After then, what remains? Your brain is what will give you much more what your body cannot give. Your brain will give you value. That thing is what will make you unique and special. Not your body, not your physical appearance, not your fine face alone. Whatever your body gets you is temporarily. Your brain is what will keep people with you, around you, to the end till you die. Develop your brain as you develop your body. Thank you once again, guys. For advert placement, please kindly contact me. Our number and email is down below in the comment section and in the description board. Thank you once again, guys. Bye.